Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Jákì agbára agbára kí lábọ̀ mi.
Agbára orin.
Agbára orin.
Ẹ Ó pọ̀ jù.
power music. Ó pọ̀ tẹ̀ pọ̀ tíyàtì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó tóbi lọ́ba ọ̀rọ̀ ẹ̀dá mi gan. Ọlọ́run ọ̀gbá ọ̀rọ̀ ẹ̀ ó tóbi lọ́ba ọ̀rọ̀ ẹ̀dá mi gan. Lọ́jọ́ kan mo tún ẹlẹ́mọ̀ dáyàrí mi àtijọ́. Lọ́jọ́ kan mo tún ẹlẹ́mọ̀ dáyàrí mi àtijọ́. Mo wọnú ẹ̀mọ́ra kọ sílẹ̀ gẹ́gẹ́ bí mo lè ṣe kọ́. Mo wọnú ẹ̀mọ́ra kọ sílẹ̀ gẹ́gẹ́ bí mo lè ṣe kọ́. Gbogbo bá tóṣù bá wà ní àrò tàbẹ̀rẹ̀ rẹ̀. Gbogbo bá tóṣù bá wà ní àrò tàbẹ̀rẹ̀ rẹ̀. Àwọn ọmọ kékèké nígbà náà tó lẹ́bùn àpò Jésù. Àwọn ọmọ kékèké nígbà náà tó lẹ́bùn àpò Jésù. Ẹṣin mi bẹ́ẹ̀ sílẹ̀ ló bá gbéra kékeré. Ẹṣin mi bẹ́ẹ̀ sílẹ̀ ló bá gbéra kékeré. Ìgbà táwa bẹ̀rẹ̀ sí díje mo ṣe rí i pé. Ìgbà táwa bẹ̀rẹ̀ sí díje mo ṣe rí i pé. Ẹ̀bùn tọ́lá ń fún mi Sáyídì ló dàbí pé. Ẹ̀bùn tọ́lá ń fún mi Sáyídì ló dàbí pé. Bí káfúrúgbìn kó wá ṣe ń tagbò tewé. Bí káfúrúgbìn kó wá ṣe ń tagbò tewé. Tó bá rárò wá nídìí adẹ̀ṣe so. Tó bá tún yàrá wá nídìí adẹ̀ṣe so. Làyà mi bá já o pé báwo má dẹ̀ ṣe ṣe. Ẹ̀rù bá mi, àyà mi já o pé báwo má dẹ̀ ṣe ṣe. Ṣùgbọ́n ìyá aya mi ní mọ́tà ọ̀gá kan sọ pé. Ngbà yẹn ìyá aya mi ní mọ́tà ọ̀gá kan sọ pé. Sọ̀rọ̀ yìí mẹ́nu mọ́ òfọlá tó kún bọ̀ ṣùgbọ́n. Sọ̀rọ̀ yìí mẹ́nu mọ́ òfọlá tó kún bọ̀ kó má sọ fún. Torí tó bá gbọ́ kò ní fẹ́ gbà abẹ́rẹ́ jọ. Àwọn òbí kì í sábà fẹ́ kọ́mọ ọkùnrin. Tọ́lá rí bí iṣẹ́ tó lè tọ́lẹ̀ máa ń ṣe ni. Wọ́n rí bí iṣẹ́ tó lè tọ́lẹ̀ máa ń ṣe ni. Ṣùgbọ́n ọmọ Ọlọ́run tó dá wà ló mọ̀ tó fẹ́ fi ṣe. Ọmọ Ọlọ́run tó dá wà ló mọ̀ tó fẹ́ fi ṣe. Ẹ̀dá ọgbọ́n tọ́lọ́run tó mọ̀ tó yẹ ni. Wọ́n gbọ́n tọ́lọ́run tó mọ̀ tó yẹ ni. Ìbá kọ́dá yẹ jẹ́ káyé lò ó. Ìbá ṣẹ̀dá tó ti dẹ́rìn tán o. Adúgbò ìbáṣẹ wáyé wípé afẹ́rí láàrin o. Ó ṣe wá ṣẹ̀dá, ó ṣe wá ṣẹ̀dá. Ìgbòho ayé tó tó aláìdè. Ara bá ń bí ọba ló perí ọba o. Ọba fújà ìdè, bàbá borí òṣùpá.
Wọ́n mọ anything. Àwọn ọmọ.
Gbogbo fújì mi sì ṣàánú. Ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé o.
Àwọn ọmọ Islander yẹn kò sí ọ̀tá.
Bàbá ń tọrọ àlùbáríkà níbi iṣẹ́ fújì. Ẹjẹ́ kọ́ bí tẹni tó dá sílẹ̀ ṣe. Bàrùsátì bàbá wa ti bẹ́ ní ìrọ̀rùn. Ká tún wá fi tẹni tó kí lẹ́yìn ṣe. Kọ́ni Àyìnlá bàbá wa tó ṣì ń bẹ. Ká tún wá fi tẹni gbé fújì sókè sí. Wàsíù Àyìndé olúwa wa ò bàbá borí.
Wàsíù Àyìndé Olúwa wà ló bá gbogbo ní. Àyìndé máa fẹ́ mọ́kọ́ orí fújò lẹ́lẹ́gbẹ́. Bàbá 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 orí fújò lẹ́lẹ́gbẹ́. Wọ́n sì wà ilé òkèlè o. Bàbá Sẹ̀kínátù Àyìndé òṣùwọ̀n. Àyìndé Wàsíù Àyìndé òkèlè o. Àyìndé òṣùwọ̀n. Bàbá ká lọ́wọ́ lọ́wọ́ kàbí bọ̀ kẹ̀mí ọkọ̀ dẹ̀. Ìrẹ̀ mẹ́ta ti bẹ̀ láyé. Ayé. Bàbá ká lọ́wọ́ lọ́wọ́ kàbí bọ̀ kẹ̀mí ọkọ̀ dẹ̀. Ìrẹ̀ mẹ́ta ti bẹ̀ láyé. Bẹ́ẹ̀ni ọba ti lálàáfíà, padà bó ṣe kò ṣe. Gbogbo rẹ̀ ayé olómi. Bàbá sọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ni ọba ti lálàáfíà, padà bó ṣe kò ṣe. Gbogbo rẹ̀ ayé olómi. Ayé bí yóò sì lọ wà láfíà, àlàáfíà fìyà. Torí bọ́wọ́ ṣe kókó. Bí yóò sì lọ wà láfíà, àlàáfíà fìyà. Torí bọ́wọ́ ṣe kókó. Ó tábọ̀ lọ́wọ́ ayé òrìlà, kò má sí lọ́jà ìlẹ̀dún mi. Ayé ó tábọ̀ lọ́wọ́ ayé òrìlà, kò má sí lọ́jà. Ọba tó borí wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹ̀lé wá sí bàjẹ́ nìkan. Kò sí bá ṣe fẹ́ jẹ́ láyé kò lè dọ́gba lórí nìkan gbọdọ̀ jù kan. Ọba tó borí wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹ̀lé wá sí bàjẹ́ nìkan. Kò sí bá ṣe fẹ́ jẹ́ láyé kò lè dọ́gba lórí nìkan gbọdọ̀ jù kan. Wàsíù ọba tó borí wá tó fi wá síwájú ló ṣẹ̀dá ẹlẹ́yìn o. Ọba tó borí wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹ̀lé wá sí bàjẹ́ nìkan. Kò sí bó ṣe fẹ́ jẹ́ láyé kò lè dọ́gba lórí nìkan gbọdọ̀ jù kan. Ọba tó borí wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹ̀lé wá sí bàjẹ́ nìkan. Torí ẹ̀ mo ṣe ń sọ pé tí mo ń tẹnumọ́, mo ń tẹnumọ́, tábà ń tọrọ àlùbárí lórí iṣẹ́ fújì. Ẹjẹ́ bá mi tẹni tó dá sí ẹ̀ṣẹ̀. Bàrúsà tí bàbá wa ti lé ní ọ̀run. Látún wá fi tẹni tó kún lẹ́yìn ṣe. Oníjà ìlà bàbá wa tó ṣe pẹ́. Kátún wá fi tẹni gbé fújì sókè sí. Wàsíù Àyìndé Olúwa wà ọba ọmọ rẹ̀. Bàbá, mo bá gbọ́ gbùdùgbẹ̀gbẹ̀ gbùdùgbẹ̀gbẹ̀ má fọ́. Àyìndé báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Àyìndé wá sínú báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Olúwa yẹ lóde. Àyìndé ọlọ́sùnmọ́bí ọlọ́sùnmọ́bí. Ṣẹ̀kẹ̀rẹ̀ ìlòlẹ̀ ìbànújẹ́ òtítì yóò sì máa bẹ̀. Báyé bá ń jáyé, èèyàn bá ń jẹ́ òtítì rẹ̀. Ìbá kọ́dà ayé ẹjẹ́ káyé lè lò. Ìbá kọ́dà ayé ẹjẹ́ káyé lè lò. Ayé adúgbò ìmàṣẹ wáyé wípé afẹ́rí àrí o. Ó ṣe máa ṣẹ̀dá, ó ṣe máa ṣẹ̀dá. Ọmọ òbẹ̀rẹ̀ ọjà ọba kí gbogbo dé ọba òbẹ̀rẹ̀ ọjà ọba kí gbogbo dé. Ìpolú ayé tó tó aláìlè. Ara bá ń gbé ọba lọ́pẹ́ rí ọba o. Báwo ni wọ́n ìṣúlẹ̀ mọ́nà wẹ́wẹ́? Ọba ìdòsílẹ̀ mọ́nà wẹ́wẹ́. Ọlọ́wọ́, ọmọdé bí o, congratulations, èmi yẹ o, ọba dúpẹ́. Ọlọ́jà náà bí, congratulations, èmi yẹ o. Bàbá mi lé happy, happy, happy birthday to you. Happy, happy, happy birthday to you. Many, many, many happy returns. Many, many, many happy returns. Many, many, many. Ọlọ́run, Islander magazine tún bẹ lórí YouTube.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.